Bó tilẹ̀ jẹ́ pé bí ìjà bí ìjà lọ̀rọ̀ ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n lásìkò yìí, Táyé Currency, ìyún gbajúgbajà olórin fújì ilẹ̀ Ìbàdàn ní Alhaji Táyé Àkàndé Adébísí, tí ó gbayé mọ̀ sí Táyé Currency tàbí Àpèsìn One tàbí Bàbá Honourable, ó ní olórin fújì tí orúkọ ẹ̀ tí ó rinlẹ̀ jù báyìí lásìkò yìí o, tó sì jẹ́ pé gbogbo wàhálà àti ìjà tí bí ọkùnrin náà tí ó ń fà, òun ló fà á tí ó fi jẹ́ pé dàsìkò yìí, òun sì ni àwọn èèyàn ni wọ́n mọ̀rọ̀ ẹ̀ bẹ́nu jù ní agboolé orin fújì. Ẹ rántí wípé tẹ́lẹ̀, bí wọ́n bá ń ka àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún 5 kan sẹ́yìn, bí wọ́n bá ti dárúkọ àwọn bíi Alhaji Wàsíù Àyìndé, Anífowóṣe Ọmọgbọ́láhàn Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, àwọn tí wọn yóò tún dárúkọ ó ní àwọn bíi Alhaji Wàsíù Alábí Ọdẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, àwọn bíi Alhaji Saheed Akorede Okunola ní tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, àwọn bíi Alhaji Sulaiman Adékúnlé Àlàó tí gbogbo ayé mọ̀ sí Malaika, àtàwọn míì bẹ́ẹ̀, tó sì jẹ́ pé bàbá fi máa ka olórin fújì mẹ́fà, kò sẹ́ni tí ó tiẹ̀ ń dárúkọ Táyé Currency sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, kàbí ká sọ pé láti òpin ọdún tó kọjá, bí wọ́n bá ń dárúkọ olórin fújì márùn-ún lásìkò yìí, Táyé Currency ó náà mà ti rápálá wọ àárín wọn o, èyí tí ọ̀pọ̀ àwọn òǹwòye orin fújì àti onímọ̀ nínú orin fújì ń jẹ́ kó di mọ̀ pé ìgbéga ńlá àti ìtayọ ńlá ní eléyìí jẹ́ fún Alhaji Táyé Àkàndé Adébísí, tó sì jẹ́ pé ó tún wá fi ìdí ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn àgbà olórin fújì tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ lọ́dún tó kọjá, ìyún Mayor Adéwálé Ahmed, ẹni tí ó gbayé mọ̀ sí Kòńtà Fújì tàbí Student Fújì, pé bí ògo tuntun yóò bá jáde lágboolé fújì, ìjà ìní ògo fi máa ń jáde àti èbú. Ó láṣìírí tí àwọn ti mọ̀ nípa fújì nìyẹn, nítorí pé nǹkan àṣírí tó fi pilẹ̀ orin fújì gan nìyẹn, pé bólórin bá ti ń jà, tó lórin bá ń bèèbú gan ni ògo tuntun ló lè jáde, ló lè jẹ́ kíràwọ̀ jáde. Kódà Kòńtà Fújì, bí ẹ bá fẹ́ lọ wo ìfọ̀rọ̀wérọ̀ náà a ṣe lọ́dún tó kọjá fún Kòńtà, ó jẹ́ kó dìímọ̀ fún wa pé àwọn olórin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, pé bá bá jẹ́ kí àgbà olórin kan bá wọn sọ̀rọ̀ pé ká má ṣe bí èébú tàbí jà, ó ní ọ̀tá wọn ní olórin bẹ́ẹ̀, nítorí pé gbogbo àwọn olórin náà, èébú àbí ìjà làwọn náà fi lókìkí nígbà kan tàbí ìgbà míì, tó sì ní bí olókìkí yóò bá jáde, àfi kí wàhálà kó ṣẹlẹ̀ lágboolé fújì lógo tuntun fi máa ń jáde. Eléyìí ní àwọn kan sọ pé ó jẹ́ àṣírí ìdí tí Táyé Currency tó gé ẹ fi jáde o, tó náà fi wà láàrin àwọn olórin fújì márùn-ún àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ìjà tó sì bá bàbá ẹ̀ àti ọ̀gá ẹ̀ nínú iṣẹ́ fújì, Alhaji Pasuma jà, ń ló bí gbogbo wàhálà tó sọ Currency náà di olórin tó ti wà lókè báyìí o, tó sì jẹ́ pé eléyìí ìní ó ń jẹ́ kí ẹnu má sìn lára ẹ̀, tó jẹ́ kó kìkì ẹ̀ máa kàn kó tó tó di orin wèrè la fi ń wo wèrè lọ́jọ́ ayẹyẹ ìwúyè Olúbàdàn yìí, tó jẹ́ pé òun ni orin táwọn èèyàn ń kọ jù lásìkò yìí ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.